Àdúrà, wọ́n sọ fún pé tó bá cooperate níbẹ̀ yẹn níjọ́ tó lọ jẹun yẹn, ṣe pé gbogbo wọn ò sí in good terms. Wọ́n ṣàní kọ́ ṣe kọ́ mú ọ̀pọ̀ kan bá kan parí ìjà, ipe wọ́n máa lọ sedis, ipe òun ló máa give speech, ipe tó bá wá give speech tán, á kọrin láti sell ara ẹ̀ fún public so that àwọn èèyàn lè máa follow ẹ̀ from there. But ìgbà tán dórí stage, Àṣànà turn table yẹn mọ́ wọn lọ́wọ́, ó tún use wọn, ó tún dump wọn.
Bó ṣe máa máa lò wọ́n nìyẹn. What happened at that award night, that award no platform yesterday was an award of sacrifice of justice. An award that mortgaged justice. An award that gave the oppressors the opportunity to overlord, to lord over the underclass. It's a very shameful outing. Do you observe one thing? There wasn't anything that really showed that they feel concerned about justice for Mohbad.
Never.
It was an award of reconciliation and for the ongoing heroic struggle of the people. There can never be a reconciliation with the oppressors. The oppressed will never reconcile with these oppressors. The veil of ignorance has been lifted, and Mohbad's death will be a light to the principle of difference, the principle of divide and rule, the divide and rule strategies of the oppressors. Mohbad will provide the light, and that is why every step they make, people will now know who really they are. Those who always wear beret, those who always put on their bonnet, those who always shout that they don't care, they can sell their properties to get freedom for others. They were the same people now manipulating the stage, setting the stage for the industry god. They are the one now packaging award. Award. I'm happy about something that Mohbad said before he died. Ó ní o ti ń ṣe tipẹ́, wo ò lè pa gbogbo family mi. Mohbad knew that they will kill some, not that they will kill them physically, they will silence them. That they have a price, that he knew in the family some will compromise. But he knew that there will be somebody, that will be that person that will be standing for him, and that is Aloba.
Lórí ọ̀rọ̀ Mohbad yìí, ojoojúmọ́ làwọn àṣírí tó farasin tẹ́lẹ̀ ló ṣáà tún ń fojú wọn sí lójoojúmọ́. Ó lágbára gan o. Ó tún wá ń yé mi sí wàyí pé ọ̀rọ̀ yìí máa yóò lójútùú, ó kàn lè pẹ́. Now, ẹ rí i pé wọ́n ṣe Headies Award ní ọjọ́ wo bí ìjẹta kọ́ nìyẹn tí wọ́n ní wọ́n fún Mohbad l'award. Hey, àṣírí tó wà nídìí award tí wọ́n fún Mohbad, ẹ wá gbọ́ àsóní tó bá dé, àṣé wọn déédé fún Mohbad l'award. Ẹ fèjì ara yín gbọ́ fídíò yẹn sìn o. Bẹ́ẹ̀ bá gbàgbé, fọ́nrán kan náà ń jó káàkiri bí ijọ́ mélòó kan sẹ́yìn níbi tí ìyá Mohbad, ó dà pé Wùmí àti gbogbo wọn tí wọ́n ti lọ jẹun. Àṣé meeting ni wọ́n lọ ṣe ń bẹ̀. Meeting ọ̀hún, ó tún ní í ṣe pẹ̀lú ọ̀rọ̀ award tí wọ́n ní wọ́n fún Mohbad yìí lẹ́nu ọjọ́ mẹ́ta níjẹta òde yìí. Ah, ẹ̀rù àwọn èèyàn bà mí o, ẹ̀rù àwọn èèyàn bà mí o. Bó ṣe wá di pé gbogbo wọn á lè dí àpò pọ̀ àtàdúà àti ìyá Mohbad tí wọ́n dẹ̀ mọ ohun tó ṣẹlẹ̀, tí wọ́n dẹ̀ ready láti sọ ohun tó ṣẹlẹ̀. Eléyìí ó deep gan o. Ṣùgbọ́n nǹkan kan kàn dá mi lójú pé Ọlọ́run wà nídìí ọ̀rọ̀ yìí, òtítọ́ ó dẹ̀ máa padà fojú wọn. Ṣùgbọ́n mi ò ní, èmi ò lẹ́jọ́ púpọ̀ tí mo fẹ́ rò. Ẹ jẹ́ ká jọ wo fídíò yìí, kẹ́ ẹ dẹ̀ share ẹ̀ pẹ̀lú àwọn ẹlòmíín. Hey, ó lágbára o, ó lágbára o. Mo gbóṣùbà káre fún gbogbo ẹ̀yin tẹ́ ẹ dúró lórí ìdájọ́ òdodo pé a gbọ́dọ̀ mọ ohun tó ṣẹlẹ̀ sí Mohbad. Madam Jise Bukky, ẹ kú iṣẹ́ takuntakun pẹ̀lú bàbá best scholar. Bàbá yẹn kàn ti wo àwọn nǹkan kan jìn, wọ́n tú àwọn nǹkan kan. Ẹ jẹ́ kí n gbé fọ́nrán yẹn wọlé kí ẹ atótónu mi kó lè yé ẹ̀yìn yẹn. Ẹ rí i pé ẹ ti gbọ́ kékeré kan tẹ́lẹ̀, èyí tẹ́ ẹ gbọ́ yẹn ó kàn dàbí ìfáàrà lásán ni o, bí intro lásán ni. Deep ọ̀rọ̀ gangan lẹ́yìn ṣẹ̀fẹ̀ gbọ́ yìí. Òun rè, ẹ jẹ́ àjọ òkè share pẹ̀lú àwọn èèyàn míì náà.
Nǹkan kan ṣẹlẹ̀ ní Inú inquest. Kí tó lọ sí inquest, mo fẹ́ sọ nǹkan kan fún yín lọ́sàn-án yìí. Mo máa ń sọ fún yín pé mi máa ń observe nǹkan ni. Ṣé ń gbọ́ mi? Ṣé gbogbo yín rí Headies tán ṣe lánàá? Ṣe rí Headies tán ṣe lánàá? Tẹ́ bá rí, kẹ́ nawọ́ sókè. Ṣé gbogbo yín rí Headies tán ṣe lánàá? Mo fi update kan sórí kinní mi ń sìn. Mo ò fi update yẹn sí TikTok, so ẹ lè má rí. Mohbad was awarded yesterday at the Headies. That was the 17th Headies Award. Àbí kò yé yín? Wọ́n ní wọ́n fún Mohbad ní award. Wọ́n ní wọ́n fún Mohbad ní award ní Headies. This is a boy tó ti collabo pẹ̀lú àwọn oríṣiríṣi èèyàn. Wọn ò fún ní award. Ó ṣe jẹ́ pé 17th àná yẹn ló wá fún ní award. Ṣé gbogbo yín connect dot yẹn ṣá? Ẹ jẹ́ kí n ka nǹkan tí mo sọ fún yín. Mo ní, so Mohbad was awarded at the 17th Headies Award yesterday. It is all about publicity and game plan. The same thing tó ń fi ọmọ Mohbad tó fi ń ṣe lọ́wọ́lọ́wọ́. Bọ́bá wúkọ́, wọ́n á gbé Pápá Lolo síbẹ̀. Bọ́bá kọrin, wọ́n á gbé Pápá Lolo síbẹ̀. Tó bá wà nulẹ̀, wọ́n á gbé Pápá Lolo síbẹ̀ just to promote things. Àwítọ́ ọmọ Zimbabwe yẹn, wọ́n ló sọ pé òun àti Mohbad àwọn ti fẹ́ collabo tipẹ́ kí Mohbad tó kú. Ẹjọ́, ta ló mọ̀ ọ́? Ta ló mọ̀ ọ́? Mo rí update yẹn tó sọ pé òun máa tọ́jú ọmọ Mohbad. Láago mélòó? Ẹ̀yin olórí burúkú, ṣé ẹ ṣe DNA ní tó sọ fún pọ́mọ Mohbad ni? Ṣé ẹ ṣe DNA ni? Let me tell you what happened about that award yesterday. Yeah, get it. Let me tell you what just happened at the award yesterday. Ṣẹ́rí ẹ tó ní award yẹn is a friend with Baba Jẹ́gẹ́jẹ́gẹ́. Gbogbo àwọn yamayama yẹn, ṣe ti rí wọn? Is a friend with them. Last minute, ṣe bá rí pé last minute lọ fi ọmọ Zimbabwe yẹn sí. Ọmọ Zimbabwe yẹn, ẹ rí pé last minute lọ ń gbé pé wọ́n fẹ́ ṣe award. Ṣó ti yé yín? Now that is not the bone of contention. Bàbá Jẹ́gẹ́jẹ́gẹ́ ló wọ̀ kí ẹ pé kán fún Mohbad l'award. Ṣé ń gbọ́ mi ṣá? Ṣé wọ́n ṣẹ̀ṣẹ̀ rí Mohbad ni? Mohbad ti kọrin lóríṣiríṣi, Mohbad ti collabo, Mohbad ti ṣe oríṣiríṣi nǹkan, ẹ̀ fún l'award. Are they using that award to compensate Ashana? Because Ashana ti sọ́rí lórí interview. Wọ́n ní kóun má sọ̀rọ̀. Àwọn wo ló ní kó má sọ̀rọ̀? Ṣé àwọn tó pa Mohbad ló fi compensate ẹni? Mo bèrè ní o, ṣé àwọn tó pa Mohbad ló fi compensate ẹni? Because why awarding Mohbad even while Mohbad was doing well in his life? Ẹ fún Mohbad l'award. Award wo lẹ fún? Àdúrà, ìwọ náà lọ síbẹ̀, ó lọ gba award. Ó mà ṣe o. This is the boy tó yẹ pé ojú ẹ̀ ni Mohbad ṣe kú. Ojú ẹ̀ ni Mohbad ṣe kú. Peanut tó ń fún ẹ, Àdúrà, kò jẹ́ kó sòótọ́. Paul said, and I quote, ìgbà tí Paul ṣe interview pẹ̀lú bàbá, pẹ̀lú Daddy Freeze, ó lóun ò mọ̀ pé nǹkan tó ṣe Mohbad máa lead sí kú. Paul said Mohbad sọ a lot of things fáwọn. Up to today, Paul ò sọ nǹkan tí Mohbad sọ fún wọn. Paul ò sọ nǹkan tí Mohbad sọ fún wọn. Ṣé compensation ni àbí wọ́n fi kan gbà kan lọ́wọ́ bàbá Mohbad ni? Wọ́n pa Mohbad, ẹ lọ gbé ọmọ Mohbad. Wáyé tẹ́ ẹ fi ọmọ Mohbad sáàárín gbogbo nǹkan? Ṣé ẹ ṣí èrè ni? Ṣọ́ sọ fún ipò ọmọ Mohbad ni? Ẹ jẹ́ ká ṣe DNA náà náà. Èèyàn ò tí ì ṣe DNA. Olórí burúkú yín, tẹ́ bá máa kọ́ Mohbad sàn, ṣe ya wèrè ni? Ibi la mo ò tí ì wá ṣe ṣó fún gbogbo yín. Ó dijọ́ tán bá ṣe DNA, tí ayé gbogbo àwọn tó dẹ̀ wá di DNA, tí ayé gbogbo yín ò bá fẹ́ bàjẹ́, ẹ bọ́ta kẹ́ wá manipulate DNA yẹn. Ẹ bọ́ta kẹ́ wá manipulate.
Mo pa ní àṣẹ.
Gbogbo ọ̀dájú ogun tó sọ pé òrì rí ọ̀nà àbáyọ, iná Ọlọ́run máa jó wọn dànù. Olúwa rán mi sí gbogbo ẹ̀yin ènìyàn tẹ́ ń gbọ́ mi. Ó pẹ́ tí Ànà ti lọ sí Ṣílò, ṣùgbọ́n lọ́jọ́ kan Adáná ló. Ogun wo lẹ́yìn náà ń là kọjá tó dàbí pé tí ń gbàdúrà tí ò sí ọ̀nà àbáyọ? Ṣé ní ìlú tẹ́ wà ní òkè òkun? Ṣé ní Nàìjíríà ni? Ṣé lórí iṣẹ́ ni? Lórí ọmọ ni? Ohun gbogbo lórí ìgbéyàwó ni? Ohun gbogbo tẹ́ ń là kọjá tó dàbí ogun, ẹ jẹ́ á jọ gbàdúrà, ẹ jẹ́ á jọ wá ojú Olúwa. Kò sí tọ́lọ́run ò lè ṣe, àfi tí yóò bá tí ì pàdé wòlíì tiẹ̀, òun ló máa dàbí pé kò sí ọ̀nà àbáyọ. Olúwa ló wá rán mi sí ọ wípé àkókò yín ti tó. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tẹ́ fi pè mí láti jọ gbàdúrà papọ̀, kájọ wá ojú Olúwa, kájọ mọ àṣírí ogun eléyìí tó ń jà yín, òun náà ni +2347025475427. Lẹ́ẹ̀kan sí, +2347025475427. Bẹ́ẹ̀ ṣe ń pè mí fún àdúrà, lórúkọ Jésù, ẹ̀yin náà máa rí ìyanu tiyín.
Bẹ́ẹ̀ ṣe manipulate autopsy, ẹ bọ́ta kí wàá manipulate ẹ. Èmi gan dúró dè yín, dídákẹ́ mi mo dúró dè yín. Ẹ wá pa Mohbad, wọ́n wá ní immobilization ló lọ gbà word. Ẹ jọ, àwọn wo ni immobilization? Mo ràdúrà olórí burúkú ògúnfe white, ìwọ náà tẹ̀lé wọn lọ. Ẹ̀yin ìgbẹ̀yìn ò máa lè dá o. Sórí ibi táwọn ò ti jọ mí lójú, ògúnfe white, ìgbà tó ti lọ ń sùn kiri, o ò nílé bó ṣe wà yẹn, wàá tọrọ jẹ, wàá tọrọ mu, wàá tún lọ sùn kiri. Ìwọ náà tẹ̀lé wọn, sọ pé wọn náà immobilization. Ikú mà dóró. Ṣẹ́yìn mo ti sọ fún gbogbo ẹ̀yin tẹ́ ń wò mí, ṣẹ́rí justice for Mohbad, it is not about ipe àwọn wá justice nìkan, àbí kò yé yín? It is not about ipa àwọn wá justice nìkan. Ẹ fi kọ́gbọ́n. Tó bá ń fura one minute lẹ́gbẹ̀ẹ́ tó ń fẹ́ àbí family ẹ, cut them off. Àbí kò yé yín? Ẹ bá mi cut wọn off. Olórí burúkú ló pọ̀ nù gbogbo wọn. Òun ló dífá fún ìyá Mohbad, olórí burúkú awáyé má ṣe rere abiagba. Ó lọ ń jẹja alátẹnujẹ. Ẹ má gbàgbé pé ìyá Mohbad said, and I quote, "Wùnmí, mo ò tí ì dá ẹ o." King White, I can see all your manipulation. King White, ò jẹ́ ń lé orò, jẹ́ ń lé egún. Wàá gbà lọ́wọ́ Olùlẹ̀ Nation, wàá gbà lọ́wọ́ gbogbo àwọn èèyàn. Ìwọ ló ń tàṣànà abọ́ mẹ́pọ̀ ń tàṣànà. Mi tí ìráyè tiẹ̀, King White. Ìjọ tí mo bá gbé ṣù ẹ wá, wàá sá lọ. Àní mo bí gbogbo yín ní sẹ́, àwọn wo ló form immobilization yẹn? Because mi ì anybody nínú immobilization. Àwọn wo ló form ẹ̀? Ṣé King White náà, torí àtẹnujẹ King White olórí burúkú, ó dàbí ewúrẹ́ tó ń yàgbẹ́. Ìwọ náà lọ sórí stage, King White. Ta ló fi ẹ́ ṣe ajálẹ̀ kòkò fún Àṣànà? Ta ló ní kó máa protect Àṣànà? Gbogbo yín lẹ máa ṣọ́kú àfi tẹ́ ẹ̀ bá mọ̀. King White, I know you know a lot. I know you know a lot. Come out and make a show and tell me you don't know a lot. Kí wá bẹ́ẹ̀ bẹ̀rẹ̀. King White, I know you know a lot. Bọ́tà wá ṣe show pé BJ parọ́ mọ́ ẹ, ò mọ̀ nǹkan kan. You know a lot. Hey! Ṣé mo sọ fún yín? Kí ni mo sọ? Mo sọ fún yín pé Edis yẹn, they have used Ìyá Mohbad and Dura the second time. Wọ́n ti use wọn, wọ́n tún ti dump wọn. Let me tell you what happened at the award. Ẹ listen kí n ṣàlàyé fún yín. The plan was, ẹ máa gbọ́ o, ẹ jẹ́ kí n sọ plan nǹkan tó ṣẹlẹ̀ fún yín. Wọ́n sọ fún ìyá Mohbad àti Àdúrà pé tó bá ṣe fídíò bí tó ti lọ jẹja yẹn, ẹ máa gbọ́ o, nǹkan tó ṣẹlẹ̀ ni mo sọ fún yín o. Ẹ jẹ́ kí King White bọ́ta kó sọ pé mo parọ́.
Jẹ́ kí n sọ̀kan tó ṣẹlẹ̀ mẹ́yẹn fún yín. Ṣe mọ́jọ́ tó lọ jẹja olórí burúkú ìyá Mohbad, ẹjọ́ ta ló fún ṣaṣangele ní gò wèrè tó lò yẹn náà? Ṣé go slow náà ti ra gò yẹn fún ni? Ta ló fún ní gò yẹn tó wọ kaba children náà? Ẹ jẹ́ sọ fún yín, ẹ jẹ́ kí n sọ̀kan tó sọ fún wọn fún yín o. Wọ́n sọ fún Àdúrà àti ìyá Mohbad ipe tó bá lọ ṣe fídíò tó ti lọ jẹja yẹn, ṣe ń gbọ́? Wọ́n ní wọ́n máa fún Àdúrà ní platform ní Edis láti lè promote ara ẹ̀, láti lè kọrin, láti lè showcase ara ẹ̀ fún the world. Ẹ mú sọ́wọ́. Now, ṣe rí speech tí olórí burúkú Àṣànà give yẹn? Àdúrà lọ ti sọ pé ó máa give speech yẹn. Wọ́n wá sọ pé Àdúrà máa kọrin ní Edis. That was the promise. Ẹni kan bọ́ta kan sọ pé mò ń parọ́, kò ní dáa fún gbogbo wọn. Bá ṣe ń yọ só la ṣe ń yọ gbọ́. The promise was tó bá ṣe fídíò bí tó ti lọ jẹja yẹn, tó ti jẹyán, wọ́n ní kó plan kó fi wọn gbogbo yín pọ́ ti parí ìjà. Reluctantly, Ìyá Mohbad did not want to make that video, I have to be honest, but they told her pé ṣó máa pé Mohbad ti kú, wọ́n dẹ̀ fẹ́ gbàdúrà sókè. Now, ẹ ṣe fídíò yẹn, tẹ́ bá ti ṣe, ṣe ń gbọ́? They manipulated them. It's just unfortunate because wọ́n ti fún ìyá Mohbad lóríṣiríṣi opportunity láti tell the world what happened, but I don't know why she's been manipulated with peanuts. Ẹ máa gbọ́ o. Wọ́n wá promise Àdúrà pé tó bá lè support everything tó ń ṣẹlẹ̀, as in kan ṣe fídíò kan rí pé gbogbo wọn wà ní inú ìfẹ́ kan. Wọ́n ní tó bá dé orí ibẹ̀ yẹn lánàá yẹn, wọ́n máa jẹ́ kàdúrà speech tí Àṣànà give yẹn, Mohbad, Àdúrà lọ́nà máa sọ, according to Àṣànà àti nǹkan tó sọ fún ìyá Mohbad. Wọ́n dẹ̀ sọ pé Àdúrà tí wàá lo ibẹ̀ yẹn as opportunity láti kọrin, láti put ara ẹ̀ to the world. Bàbá jẹ́gẹ́jẹ́gẹ́ ní gbogbo plan yìí o. Ẹ bá wa bí bàbá jẹ́gẹ́jẹ́gẹ́, kí ni interest ẹ̀ nínú gbogbo nǹkan tó ń ṣe yìí? Ẹ jẹ́ kí n máa sọ lọ so that people can see his song. Àwọn èèyàn á lè rí bó ṣe ń kọrin, wọ́n á lè rí pé òun náà wà talented bí Mohbad. Àdúrà dẹ̀ ti gbàgbé pé mo máa ṣerun mi bíi tàbẹ̀kẹ́, tó o bá lórí tó dàbí tàbẹ̀kẹ́, kò lè jọra wọn. Ṣé ń gbọ́ mi? Now, ìgbà tó dé orí stage, Àṣànà náà fún ní mic. Àṣànà jẹ́ kó fàdúrà mic yẹn, kò fún. Ẹ̀rí gbàdúrà ò kọrin bẹ̀ yẹn rárá, àbí ṣàdúrà kọrin? Meanwhile, promise sọ fún wọn ni pé ó máa kọrin bẹ̀ so that a lè showcase talent ẹ̀ fún gbogbo àwọn èèyàn, but wọ́n tún use wọn, wọ́n tún dump wọn. Ó mà ṣe o, ó mà ṣe o. Why are they using these people? Why tí Àdúrà àti ìyá Mohbad ò lè sọ truth wọn? Ṣe wá pé mo sáré mo update lọ́sàn-án yìí tí mo sọ pé it is all a game work plan ni. Ó ti ní nǹkan tí mo ti gbọ́ ni. Ṣe wá pé bá ṣe ń yọ́ só la ṣe máa ń yọ́ gbọ́. That Edis was planned. It was Àdúrà that was supposed to talk. Kó dẹ̀ kọrin. Ẹ̀rí pàdúrà múra tán ni. Ó fẹ́ showcase ara ẹ̀. But unfortunately, Àṣànà tún use wọn, ó tún dump wọn. Àdúrà, ìyá Mohbad, Bíbélì ní say your truth and let your truth set you free. Ìyá Mohbad àtàdúrà, nǹkan tí mo mọ̀, ẹ mọ̀ pé mo mọ̀, kò bá dá, kò bá dá, kò sẹ́ni tó ní kẹ́ support bàbá Mohbad. Kò bá dá kẹ́kọ̀ọ́ rárá lọ sọ nǹkan tẹ́ mọ̀. Ìyá Mohbad, Àdúrà, I'm always telling you this. Ẹ rántí ìgbà tàdúrà kọ́kọ́ gbé orin kan síta? Ṣe rántí? Ìyábọ̀ Òjó sáré gbé sórí wọ́ọ̀lẹ̀, ó ní kán lọ follow Àdúrà, kan máa gbọ́ orin ẹ̀. Kò gbé kíní yẹn síbẹ̀ ju 2 days lọ. Abẹ́ ẹ̀gbọ́n mi, kí ló dé tó bẹ̀rẹ̀ sí ní promote ọmọ Tanzania sìn tí ò promote Àdúrà? Ṣèbóun náà ti sọ lórí péjì ẹ̀ rí pé Àdúrà mo rí kọ.
Ṣe ti notice nǹkan kan tí mo mọ̀ nípa Nigerians? Ẹ lè rí wọn kán celebrate nǹkan tó dáa. Nǹkan burúkú, ìkà, ìwà àbàjẹ́, òun ló máa celebrate. Àdúrà Àṣànà tún ti use ẹ, ó tún ti dump yín. Mo fẹ́ wo ibi tẹ́ ti fẹ́ ṣe díẹ̀ nìyẹn. Ipe Mohbad ló lọ́mọ yẹn. Ah, mo fẹ́ wo ibi tẹ́ ti fẹ́ ṣe díẹ̀ nìyẹn. Mo fẹ́ wo ibi tẹ́ ti fẹ́ ṣe díẹ̀ nìyẹn. Tọ́mọ wa sọ fún wa pé Mohbad ló lọ́mọ yẹn sẹ́. Àṣànà, Mohbad kan ló lọ́mọ, and you know that. Àbí kan tí mo sọ yẹn, wọ́n ṣà ń gbé ọmọ yẹn, wọ́n ń gbé wá sójú wa. Ẹ wò gbà tó ń give speech náà, our son, our son. Ṣọ́rọ̀ Àṣànà jọ yín lójú ni? Ẹ má jẹ́ kó jọ yín lójú. Àbí inú interview kọ́ làṣànà ti sọ fún wa pé wọ́n gbé ọmọ sínú ọ̀rá, wọ́n gbé ọmọ sínú nylon bag? Inú interview kan ló ti sọ fún wa pé bàbá Mohbad òun pé "Daddy, daddy, kí ló ń tẹ̀ ń bínú sí mi?" Ìgbà tá a máa play voice ẹ̀, èpè màá ló gbé bàbá ṣẹ́. So irọ́ wo ni ò lè pa? Mo ń béèrè lọ́wọ́ yín ni, irọ́ wo ni ò lè pa? Mo ń bọ̀ o, ẹ ní sùúrù, mo ń bọ̀, mo ń bọ̀, ẹ ní sùúrù, mo ń bọ̀, ẹ ṣáà ní sùúrù. Ẹ má sọ̀rọ̀ o, ẹ wo text tí mo fẹ́ text yín sí, mo fẹ́ send text yín sis, ẹ ṣáà hold on síbẹ̀ yẹn. Kẹsàrẹ́ bá mi send, ẹ bá mi work on it, tẹ bá lè work on it. Ok, ẹ bá mi sáré send ẹ, ẹ lọ ṣe. Ṣé nǹkan tí mo sọ yẹn yín? Now, kí ni mo wá fẹ́ fàyọ? Ṣé nǹkan tí mo sọ yẹn yín?
Ah, mi ò rí link yẹn o.
Ẹ mi ò ní.
Ok, ẹ jẹ́ n wá.
Ẹ ok, TikTok àti Facebook. Ok, ẹhẹ́n, mo ń bọ̀, ẹ ṣáàdúró, ẹ má worry, ẹ má worry. Mo ń bọ̀. Ok, yeah. Ok, ẹ tún notice ni èmi sọ fún yín sẹ́, ibi tẹ́ tí wọ́n mọ̀ ẹ́ pé Yorùbá ló burú jù. Ìyábọ̀ jẹ́ kó yé wa pé inú ilé ni Mohbad kú sí. Ó jẹ́ kó yé wa pé Naira Marley ló pa Mohbad. Dèní kò máa bọ́ta wá sọ fún wa pé Mohbad ò máa kú sínú, Mohbad ò máa, Naira Marley máa kọ́ ló pa. Àbí? Now, Àṣànà tó wá bọ́ta sórí stage, kó má lè sọ pé kán dákẹ́ ìṣẹ́jú kan fún Mohbad. Ó ti sọ̀rọ̀ tán because ẹ rí pé she's not even interested in that boy. Nǹkan tó ṣe pa Mohbad náà nìyẹn. Ó pa láti represent ẹ̀, ó pa láti popular, ó pa láti jogún ẹ̀. Mo tún sọ fún gbogbo yín nìníṣẹ́, nínú gbogbo nǹkan tẹ́ máa ṣe láyé yìí, má jẹ́ kó pa ẹ́. Ṣe rí gbogbo interviews tó lọ ń ṣe ní gbogbo ìgbà yẹn, ìtòrò fẹ́ máa jáde ni. Ó ti ń jáde yẹn, kò tí ì jáde sójú àwọn èèyàn. Ṣèbí lẹ́yìn yẹn lẹ́rí tó lọ sí party, ó ti move on. Honestly, kò sẹ́ni tó ní kó má move on, but kó tiẹ̀ sọ fún wa ikú tí Mohbad kú. Ibẹ̀ yẹn nìkan ni mo ti ní problem pẹ̀lú Àṣànà. Ókè o, Mohbad ń sọ̀kalẹ̀ lórí staircase ló kú o. Ókè o, ó ní heart attack ni o. Mo ní ìyá 96 gan tó bá kú, wọ́n máa ní kí ló pa màmá. The fact pé màmá yẹn ti dàgbà, wọ́n á ní kí ló pa màmá. Màmá ṣubú ni, màmá ní hypertension ni, màmá ní stroke ni. Up till now, àwọn olórí burúkú tó sọ pé Ikú ni mo àbí kò ń ṣe àwọn olórí burúkú tó fún wọn l'award yìí? Ṣe báwọn ló sáré lọ ṣe candlelight? Abẹ́ ti gbàgbé ni tó sáré lọ ṣe candlelight. Ah, adé kò lè dá fún àwọn yẹ̀yẹ́ British yìí particular. Ṣé kí wọ́n sọ fún yín o, wọn ò nífẹ̀ẹ́ ara wọn o, wọn ò nífẹ̀ẹ́ ara wọn o, because enemy kan náà tán jọ ní òun ló sọ gbogbo wọn dibẹ̀ sí o. Wọn ò nífẹ̀ẹ́ lọ́bì ìyá ẹ olórí burúkú Kẹ́mi oní when is this talk máa block ẹ̀ sìn lọ́bì ìyá aláya ẹ̀ olóṣì aláyé bàjẹ́. Ó rí bó ṣe rí, aṣọ tó jẹ́ kó wà ní ibi ìdodo ẹ̀, abẹ́ ọyàn ló wà. Olóṣì, ó dàbí àpò yọ̀. Abẹ́ ẹ̀gbọ́n mi, àbí kò ṣe gbogbo àwọn tó wà ní edis yẹn, gbogbo ọkọ ló lọ ṣe candlelight? Abẹ́ ti gbàgbé ni tọ́ní Mohbad, àwọn fẹ́ mẹ́ni tó pa Mohbad, àwọn tó fẹ́ pa. Abẹ́ ti gbàgbé ni. They are all fake, they are all fake from the pit of hell. Ó kàn máa ń dùn mí fún yín. Ṣé rí, ó máa ń dùn mí fún gbogbo yín. Ẹ̀yin tẹ́ yìí sọ pé they are your favourites, they are wicked. Ìkà ní gbogbo wọn. But the good thing about this justice is ẹ jẹ́ kí n sọ fún yín, the good news is San Wahab stated, and I quote, San Wahab sọ pé even káwọn èèyàn wá testify àbọ̀n testify, ó lóun ti ní a lot láti fi prosecute Ashana. Ashana, máa lọ party dáadáa, kó máa enjoy ara ẹ o. Òjò ẹ̀sìn ẹ̀ ti ṣú tó dẹ̀ máa rọ̀. Ashana, ṣé wọ́n pé máa ń tẹnumọ́ fún ẹ? Kò bá jẹ́ Bọ́lá Ahmed Tinubu ló ń dún ẹ, òjò ẹ̀sìn ẹ̀ máa rọ̀. Our mommy Rich Grace went to court, went to the coroner on Friday last week. Ẹ jẹ́ ká pé mommy Rich Grace, ká béèrè nǹkan tó sọ mẹ́, àbí kò yé yín? Then we take it up from there. Ẹ má gbàgbé pàṣánà fún ara ẹ sọ pé nọ́ọ̀sì méjì ṣé wọ́n ti pọ̀ sọ nìkan. Tomorrow I will gather the interviews and I will come and play it for you all. Ó ní nọ́ọ̀sì kan ti kọ́kọ́ wá kí second nurse tó wá. Who was the first nurse? Àṣànà jẹ́ kó yé wa pé abẹ́rẹ́ tó gún Mohbad, mo sọ statement kan, Àṣànà sọ pé nọ́ọ̀sì méjì ló wá. Àṣànà dẹ̀ confirm pé wound tí Mohbad nìyẹn kò lè pa Mohbad. Kí ló wá pa Mohbad? The second nurse said, and I quote, ó nígbà tóun máa fi délé, ó ní Mohbad ti weak gan. Kí ló mú Àṣànà, ìgbà tí dókítà ní kó gbé Mohbad lọ sí hospital, kó gbé lọ sí morgue, kí ló mú Àṣànà gbé Mohbad lọ sílé? Dókítà tí bàbá fẹ́ lọ gba death certificate lọ́wọ́ ẹ̀, kí ló dé tí ò fún wọn? Kí ló dé tí Sam Larry sọ pé wọ́n ti gbé sí all stations settled? When Sam Larry came for the inquest, Sam Larry kò wá, ó ṣe fídíò ni. Wọ́n ní kí ló dé Sam Larry ṣe ń na Mohbad kiri? Sam Larry sọ pé ó jẹ òun ní 2 million. Ah, God bless San Wahab. San Wahab wá béèrè question kan, ó ní ṣé Mohbad san 2 million yẹn fún ẹ? Ah, gbogbo ẹni tó bá pa Mohbad, tó bá mọ̀ pa kú Mohbad, wọn ò ní kájọ́, wọn ò ní kíje. Ẹ máa gbọ́ o. San Shitu sọ pé ṣé Mohbad wá san 2 million yẹn fún ẹ kó tó kú? Ó ní ó san fóun. Ẹ máa gbọ́ o. Ó ní ó san sínú account Naira Marley. Ṣé Naira Marley tóun àti Mohbad ò ṣe mọ́? Because ìgbà tó lọ ná Mohbad yẹn, Mohbad ti kúrò lọ́dọ̀ Naira Marley. Ó wá sọ court, ó ní 2 million tí Mohbad jẹ òun, ó ní ó san fóun. Ó ti mọ̀ pé tó bá sọ pé sọ sínú account, wọ́n á béèrè account yẹn, wọ́n á fẹ́ wò ó. Wá parọ́, ó nínú account Naira Marley lọ sanwó yẹn sí. Ṣé lẹ́yìn tí Naira Mohbad ti kúrò lọ́dọ̀ Naira Marley ni Mohbad wá lọ san 2 million síbẹ̀? Ó jọ gàtẹ́, kò jọ gàtẹ́, ó fẹsẹ̀ méjèèjì jọra wọn. Èmi sọ fún yín lè ní sẹ́ pé ọwọ́ Sam Larry ò mọ́ nínú òkú Mohbad. All stations settled, wọ́n ti gbé sí òkú òkínbálàyè rojọ́. Abẹ́ ti gbàgbé.
Let me start with the last update from the SAN about the disappointment of the police.
Okay. Daddy, ẹ bá wa sọ̀rọ̀ sókè sà. Daddy, ẹ bá wa sọ̀rọ̀ sókè sà.
I'm happy that the son expressed that disappointment. And that disappointment confirmed one thing, and that is the fact that those who claim to be the friends of police, those who are boasting that they are friends of police, that means that they are betrayer. Because they become favor saints of the oppressors. So it is good that from the barrister who has been part of the coroner, a coroner set up to unravel the cause of death. For a barrister who is knowledgeable enough to know some things that may not be lettered but are very unpublishable. He has seen the handwriting on the wall and he has expressed his disappointment. So those of you that think you are favored by the oppressors, those of you that see yourself as saints because you are able to take pictures with the officers, those of you who see yourself as saints because you are being given awards by those you call the industry gods yesterday, by those you claim that they are the one chasing after your late husband yesterday.
God bless you, Daddy. Daddy, ẹ bá mi tún sọ ní Yorùbá. Ó dàbí Yorùbá ló máa dùn fún nǹkan tẹ́ ẹ̀ sọ yìí. Daddy, ẹ̀yin náà rí nǹkan tó ṣẹlẹ̀ lánàá yẹn. Ẹ rí award tó fún àwọn tó sọ pé ní kó má sọ̀rọ̀. Daddy, ẹ bá wa sọ ní Yorùbá. Yorùbá yẹn máa dùn.
Ẹ máa sọ Yorùbá.
Ẹ̀yin tẹ́ gbọ́ Yorùbá, ẹ tẹ translator yín. Daddy ń sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́. Best caller ló ń bọ́ lọ́wọ́.
You see, some of them have displayed so much dexterity. They have shown their charisma to deceive and persuade the oppressed. Charisma to deceive the oppressed, to sacrifice their interests for the greater good of the oppressive ruling class. What happened at that award night, that award no platform yesterday, was an award of sacrifice of justice. An award that mortgaged justice. An award that gave the oppressors the opportunity to overlord, to lord over the underclass. It's a very shameful outing. Do you observe one thing? There wasn't anything that really showed that they feel concerned about justice for Mohbad.
Never. Kò sí. Daddy, ẹ má gbàgbé pé wọn ò tẹ̀ tún dúró ṣẹ́jú kan fún bọ̀bọ̀ yẹn. Wọ́n ti ń kúrò lórí stage kéèyàn kan tó sọ pé ó dàbí ẹnìkejì yẹn ló ní kó dúró fún. Wọn ò tiẹ̀ rántí. Ah!
It was an award of reconciliation and for the ongoing heroic struggle of the people. There can never be a reconciliation with the oppressors. The oppressed will never reconcile with these oppressors. The veil of ignorance has been lifted, and Mohbad's death will be a light to the principle of difference, the principle of divide and rule, the divide and rule strategies of the oppressors. Mohbad will provide the light, and that is why every step they make, people will now know who really they are. Those who always wear beret, those who always put on their bonnet, those who always shout that they don't care, they can sell their properties to get freedom for others. They were the same people now manipulating the stage, setting the stage for the industry god. They are the one now packaging award. Award. I'm happy about something that Mohbad said before he died. Olè, olè, ó ní o ti ń ṣe tipẹ́, o ò lè pa gbogbo family mi. Mohbad knew that they will kill some, not that they will kill them physically, they will silence them. That they have a price, that he knew in the family some will compromise. But he knew that there will be somebody, that will be that person that will be standing for him.
And that is Aloba. To the promulgator of the whole family, including Aloba, knows about what by Mohbad. Did you see Aloba on stage yesterday? Is it not the same Aloba they are mocking? Why is Aloba in their word of sacrifice of truth, their word of mortgaging the truth? Did you see Aloba on stage yesterday? Mohbad ti sọ, o lè pa gbogbo family mi, ṣùgbọ́n o ò lè pa gbogbo wọn tẹ́. And that is why that man is still standing. He knew some will be silenced. Mohbad knew some will be silenced. He knew, but he may not be able to identify them. Ṣé bí ìyá ló wá di pé ó kórí wọnú lẹ́nu? Ṣé bí àbúrò ló ká orí wọnú lẹ́nu? But somebody is still standing for Mohbad. Kí ló fi tàn wọ́n? Tokenism. They said they will give him fame. It's only God that gives him fame.
Daddy ẹ, daddy, ó dà, daddy, ẹ jẹ́ kí n sáré sọ nǹkan tó ṣẹlẹ̀. Ẹnìkan ti gbèsè mi létí. Àdúrà, wọ́n sọ fún pé tó bá cooperate níbẹ̀ yẹn níjọ́ tó lọ jẹun yẹn, ṣe pé gbogbo wọn ò sí in good terms. Wọ́n ṣàní kọ́ ṣe kọ́ mú ọ̀pọ̀ kan bá kan parí ìjà, wípé wọ́n máa lọ sedis, wípé òun ló máa give speech, wípé tó bá wá give speech tán, á kọrin láti sell ara ẹ̀ fún public so that àwọn èèyàn lè máa follow ẹ̀ from there. But ìgbà tán dórí stage, àṣànà turn table yẹn mọ́ wọn lọ́wọ́, ó tún use wọn, ó tún dump wọn.
Bó ṣe máa máa lò wọ́n nìyẹn. Bó ṣe máa máa change ẹ̀ náà fún wọn lọ́wọ́ nìyẹn. Bó ṣe máa máa ṣẹlẹ̀ sí wọn nìyẹn. Àwọn tí wọ́n dáwọn, even the manipulators that they send to us, tójú wọn ò máa bó. Those who lie to us that there is a warrant of arrest on me and they don let so after yesterday award night to even attack the police that you lie to us that there is a warrant of arrest, but the same lady went to receive an award. So àwọn tó wọ́n believe fáwọn kan ló gbé dání. Update, update, update. Ẹ̀tẹ́ ní warrant of arrest wà lórí ẹ̀. Ṣé bóun lè rí stage lánàá tó ń gbà award? Ṣé bóun lè rí stage that was smiling and was reading a prepared speech to deceive the gullibles? Kí ni show of shame tẹ́ ń wò lánàá? Kí ni award tó fi sacrifice òtítọ́? Award tó fi mortgage fún tó àwọn ọmọ ọlọ́mọ? Award tó ń sọ yín ẹni tó rí ẹ̀ bá pé a rí clearly the divide and rule tactics of the ruling class, where they will pretend and plant some people in our midst to be the face of the oppressed, whereas they are the tool in the hand of the oppressors to manipulate the real oppressed. Ṣé bóun nìyẹn lánàá? Ṣé wọn máa rìn papọ̀? Ṣé tí wọ́n bá ń ṣe nǹkan láàfin àrí wọn ń bẹ? Ṣé bí wọ́n bá ń ṣe nǹkan, àwọn kan náà l'access àti pé governor? Ṣé àwọn kan náà l'access àti shake hand with the commissioners? And you think these people who go in and out of the lion's den, you think they are one of us? I don't think how people think cannot read, think outside the box. Out the box. It is so so sad that at this stage, these people are slapping us and they are continuing to see you every day with lies, coming to even use your strength, coming to waste your time. Oh, every day irọ́ oríṣiríṣi ló ń gbé wá. Àwọn tán náà wọ́n ṣèkọwọ́ pẹ̀lú commissioner tán ní warrant of arrest wà lórí gbòógì, tán lọ border, tán lọ sí gbé ẹni.
Olórí burúkú mà ní wèrè yẹn.
Nobody can move.
Olóòórùn onídọ̀tí yẹn.
You now think somebody like us will go and exploit Baba Aloba? Baba Aloba, ẹni tó bá dúró kó n fẹ́ exploit Aloba, either by money or by using his name or by using the name of his children, it will not end well with them.
Àmín Jésù.
It's not about death o. Death is not a punishment o. Death is a start, it's a transition o.
Bẹ́ẹ̀ni.
Death is never the end o. But when we say it will not end, ìbànújẹ́ tó máa wọnú ayé wọn, ó máa ran àtọmọdọ́mọ wọn.
Àmín Jésù.
Torí tí wọ́n ń ṣe tó ń ṣe is so bad. Is so bad. Look at what they are doing now. And I like the brilliant summation of the barrister, the son. The son has given us key as to what happened. The unreconcilable statement of the witnesses in the house. That is one. Two, the fact that there is possibility, not even that possibility alone. Other experts have come to support the fact that something happened and the time of death they gave us is not the actual time of death. The drivers has also come to make statement to confirm something that we have all been thinking of before now. Something we all thought happened in the house. And apart from that, we are now hearing that something that the nurse That we all know claim to go and buy to reduce the effect of the allergy is now found in the body of Mohbad, which point at the second nurse. So if there is any chemical that was injected into the body of Mohbad, on which they are now pouring water, tó ń da omi lé lórí, tó ń da omi lé lórí, torí wípé wọ́n ti inject ní kíní kan sí lára. Tí nurse ta dẹ̀ mọ́ sọ time tó ń wọlé Tuesday, that means that there is a second nurse.
There is a second nurse.
And I'm happy that the wife has also pointed at that. Only fact there was another nurse.
Yeah, ó sọ kò mọ̀gbà tó jábọ́ lẹ́nu ẹ̀. Òun gangan confirm, ó ní there was another nurse.
Another nurse.
Màá lọ wá fídíò yẹn.
Another nurse. Yes, that another nurse must come and tell us his own role that slept over the night. We must, yeah, and people that are saying, "Oh, this is the way out of it," the lawyer that is handling the case knows what he's doing. And I'm happy. This our movement, we have faced a lot of challenges. We have been tested. But one thing still keep us going, the truth in us.
Yeah, òótọ́ ló ń gbé wa lọ.
Misunderstanding between us. Misunderstanding máa wà, a máa clear along the line ni. A dẹ̀ mọ̀ wípé misunderstanding ò translate ní wípé gbogbo àwọn táwọn ní misunderstanding pẹ̀lú gbogbo aláburú ni wọ́n. Ẹ̀yin tẹ́ jẹ́ aláburú, that is you that will be falling by the wayside. Can't you see the lawyer today? The former lawyer crying, lying. Wọn ò sanwó fún anybody o, wọn ò ṣe kíní fún anybody o. Ìtì wo ló ti face tí bàbá Mohbad ti face? Ìtì wo ló ti face táwọn tó ní wọ́n sọ̀rọ̀ àti bàbá Mohbad ti face? And as a professional that should even be confidential, a professional that has a duty of care, where is the lawyer? It's because there is a price. Wọ́n ti compromise ni. And that is why they are all desperate. And that is why they want to now raise dust and use Baba Mohbad image. Nígbà tẹ́ ẹ lo image ọmọ ẹ̀ nígbà tó wà láyé, ó tún kú tán, image ọmọ ẹ̀ ló tún fìdí yín. Òdúrà ló wà stage lánàá yẹn o. Ẹni tó lòun àtàdúrà, they now start that. Ah, the brilliant officers at Panti, they are doing wonderfully well. Well, all of us will be on the same page now. Ìyá Mohbad is beautiful. Update, update. Níbo update ní dé? Bàbá ti sọ fún yín. Eléyìí tẹ́ bá jẹ àjẹmọ́nú ni. Eléyìí tẹ́ bá fi da òun láàmú ẹ̀ ní kúre.
Àmín. Jésù.
Kò ní mọ́ yín lọ́wọ́. Kò eléyìí tẹ́ bá fi da lọ́ba láàmú kò ní mọ́ yín lọ́wọ́. Eléyìí tẹ́ bá fi da lọ́ba láàmú.
Daddy, ẹ ti gbàgbé ìgbà tó sọ, Daddy, bàbá Kórèdé, ẹ ti gbàgbé ìgbà tó sọ pé òun ra iPhone àti Samsung fọlọ́pàá tó fẹ́ fi ṣe phone forensic. Daddy, ẹ bá wa tàn mọ́lẹ̀ sí yẹn sà.
Only the forensic is already ongoing. The forensic is already ongoing, and I now expect them to be the one giving us update. And some days ago, where is that forensic today? And you claim to be friends of the police. Update, we have people challenge you. Anything that is uncovered at coroner inquest, if you think they are good enough as evidence, take them to your friends as police. And I'm happy on your platform. You are the one analyzing what is happening at the inquest now, saying that there are evidences at the inquest. Why can't you follow that lead with your friend in the police? Why can't you take that lead there? The driver has spoken, nobody has been arrested. And friend of the police. The doctors at the hospital, one of them has spoken. Osido, nobody has still been arrested. So what is your essence of your relationship? Of you telling us that, oh, you have the best officers that you are relating with at Ikeja?
Ìgbà tí Mohbad wà láyé gan, award tí wọ́n fún ìgbà tó wà láyé, kí lè tán fún sìn? Daddy, ẹ bá wa tàn mọ́lẹ̀ sí.
No, that's why I said that award is an award to sacrifice the truth. It's an award to say, "Ah, well done." Because they are always together. Forget that it's shouting industry God. I told you from day one, who are the PR experts? The PR expert. From day one, I told you, look at what happened from Monday till when they announced to the whole world that Mohbad died, and even 12 hours after, you will see professionals that were deployed. We didn't know of the second nurse before then, but we were already pointing at something, at that direction at the initial stage. Look at the lawyer, the presence of the lawyer. I'm telling you, look at all the bloggers that were tweeting nonsense to divert our attention. Look at the lawyers that follow the nurse to police station, and they were asking them whether they wanted to press charges. Look at the lies and how the falsehood spread quickly against Baba. That is to tell you that from day one, I'm telling you, Wunmi has been with them from day one.
It is the constituency of Wunmi from day one that rewarded Wunmi yesterday. It is the constituency of Wunmi from day one that saw Mohbad as the son of ordinary carpenter that can be silenced, that can be cheated. They believe that the family, just like any
Daddy, daddy, mi mọ̀ bí ẹ rí picture bàbá jẹ́gẹ́jẹ́gẹ́ kan, rí picture bàbá jẹ́gẹ́jẹ́gẹ́ kan, rí picture bàbá jẹ́gẹ́jẹ́gẹ́ kan. Ó gbé sọ́rùn báyìí ni lára àwọn organizer edit yẹn. Ó gbé kinní ẹ̀ sọ́rùn báyìí ni. Ó ní.
That's why I use the word constituency. Ẹni tó bá lójú inú á mọ nǹkan tó ń lọ. Àwọn tó bá ní ojú inú á mọ nǹkan tó ń lọ. Wọ́n láwọn kan gbé Mohbad lọ London. Kí ni ìmọ̀ kó ṣẹlẹ̀ bẹ́ẹ̀? Wọ́n lọ fi ń kọrin fáwọn kan láti ìgbà kan tí wọ́n fún lóní kọ́kẹ́. Kí ló dé tó fi tàn kúrò lọ́dọ̀ ọ̀gá ẹ̀? Kí wọ́n fẹ́ fi ṣe tí wọ́n fẹ́ fi settle scores? Tí wọ́n fẹ́ lò láti wọ́n fẹ́ plan ẹ̀ tó kọ́kọ́ jẹjẹ tó gbé ẹ̀kọ́ sí lára tó lọ bá wọn jì níbà yìí. Ṣé wọ́n ti wọ̀ pé ọmọ tí ò lé nìyẹn ni? Anything, any lie against him will stand. Anything they say against him will stand. Wọ́n bí ní pẹ̀ta ló lè jà. Àwọn mẹ̀kúnnù lànà mi ń ṣe torí ogún wọn àti future wọn náà fi ń trade. And those who still gather and praise them and think that they are doing something spectacular, I pity them. Mohbad ló kàn lẹ́nu, you don't know who is next. Again, this tactics, this exploitation, this idea of same people who have the same blood running in them as indifferent. That's why I call it the different principle. This idea of same people who are underclass as not human is unfair. That is not justice. And it is also sad that these are the same people who will come in the forefront of justice. These are the people who come and parọ́, àwọn ń liberate àwọn èèyàn o, àwọn ń jà fún wọn ni o, they want justice o. The people are supposed to be shouting the name of government. The same government that push them out to come and manipulate the public. The same government that always bring them out so that they will be the face of the government and also the face of the opposition. It is a lie. When you see them come, and that is why Baba Korede want to hijack. They want to be the face of the opposition. The heart is them. It belongs to that constituency. That is why you can easily go in and out. That is why when they gather in the police commissioner's office, they were being told that before then secretary came. They were telling you that secretary working before you came. They came 2 days before you got there.
Daddy, ibo lẹ wà? A ò gbọ́ yín dáadáa mọ́ o, daddy. Hello, daddy.
Can you hear me now?
Ẹ̀hẹ́n.
Can you hear me now?
À ń gbọ́ yín sísà.
The same people who cannot even read the body language, you go to commissioner of police office, and commissioner of police was telling you that few days before you came, that secretary was in the same office. So you did not get the message. And they were telling you openly, can't you use your head? Can't you know that the reason Baba Korede is just planted as the face of the opposition that is working for the same people? Are people so daft not to know what is going on? You think these people look like somebody now his life that is going under and his life is being threatened. The same person that told us that part of the money he got is for him to get people who will be protecting him. He said he has police escort. He has the United Nations monitoring everything. Now he's telling you that he want to be assassinated and it's going on. Yes, it is just to wind down the, you know what they wanted to do with that meeting with the commissioner of police. If Baba had attended that meeting, that would have been the end of it. Baba would have been made to sign undertakings there that, oh, police will do their best and that there shouldn't be any agitation again. The same thing they wanted to do when they said Baba was summoned at Zone 2 is the same thing. If Baba, and he said everybody has to be on the same page. And if Baba, anyone that fails to comply, something will happen. Threatening Baba. When Baba got there, what happened? Just because people who mean well, sincere seekers of justice, stood up and said Baba should go there and Baba should go and ask about what by his son. Nobody should intimidate him. Nobody can silence us. We want to know what caused the death of Mohbad. And if you understand, if you organize 10 awards, kẹ́ ẹ kó award kẹ́ ẹ máa fún lójoojúmọ́, ẹ ní nísìnyí náà.
Àmín Jésù.
Award tẹ ṣe lánàá sí. Gbogbo award kan láwọn ṣe fúnra wọn lánàá sí. I can tell you, àwọn gan òfin ilẹ̀ mọ̀ bí ìgbà láwọn ṣe kankan. They are still afraid because they know what they have done. And you have murdered sleep and you cannot sleep. You can't sleep again. Ẹ ní oorun sùn.
Àmín.
Ẹ bá sọ tó pa Mohbad fún wa.
Àmín.
That is just.
Daddy, mo ti sọ, mo ní kò sí bó ṣe lè package everything. Kọ́ máa gbé fídíò ara wọn wá sórí íńtánẹ́ẹ̀tì lójoojúmọ́. We know the truth. And bó pẹ́ bóyá bẹ́ẹ̀ ṣe sọ, daddy, Ọlọ́run máa ń gbéyàn sókè ńgbà míì láti ṣan wálẹ̀, láti disgrace ẹ̀. Ibi la wà náà.
Gbogbo bí táyé ń pariwo, wọn bá láwọn pa 350 million, ká láwọn pa 550 kìíní kan billion. Èèyàn tó rẹ̀ Èèyàn tán rẹ̀ bí ìyá àbèjì, èèyàn tán rẹ̀ bí ìyá Jímọ̀, a máa rí inú wọn ò lè dùn.
Hey, mummy, nípa inquest, last inquest, ṣọ́n wọ́n sọ date for another inquest, ma?
Ṣé mo obìnrin yẹn ti ní òun ti bẹ̀rẹ̀ leave o.
Ok, so ṣá à ń padà lọ.
Ó ní pé òun máa communicate date through registrar, but ó ní leave òun ti bẹ̀rẹ̀ látọ̀dún 22nd April.
Ok, ṣé ó tún ní anybody tó ń gbé bọ̀ ní another inquest, ma?
Rárá, ó kàn sọ wípé òun máa communicate date, so definitely kò gàdá àmọ́ nǹkan tó ń jẹ́ pé dájú ìlú wa.
Ok, in conclusion, ma, kí lẹ rí sí nǹkan tó ṣẹlẹ̀ ní, ṣe lè brief wa ní nǹkan tó ṣẹlẹ̀ ní inquest last time, kẹ́dẹ̀ fún wa ní opinion tí ká máa look forward to, what and what to look forward to, ma?
Ah, ṣé mọ̀ pé cross examination ni wọ́n mú kéréje tó jẹ́ pathologist ni òun náà ṣe.
Mummy, ẹ bá wa gbẹnu sí mic dáadáa, ma.
Ah, ok, àní pé cross examination máa ní pathologist yẹn ní wọ́n mú kéréje yẹn.
Ok ma.
Ṣé ń gbọ́?
À ń gbọ́ yín, mummy.
So nǹkan èmi lè sọ wípé summary ẹ̀ jẹ́ ni wípé there is another nurse o. Yeah. Because towards, I mean, nígbà tó fi máa sọ ní tóun tẹnu ó pọ̀ o, láwọn nǹkan tó jẹ́ pé mo kọ sílẹ̀ bẹ́ẹ̀ o, but ká sọ wípé just like the Bible say, let us hear the conclusion of the whole matter ni, because n tóun sọ ni wípé after much enquiry, òun rí wípé there is antihistamine. That injection is to fight allergy. Wípé so allergy, kí ni wọ́n fi injection yẹn fight? Ṣé ń gbọ́?
Ẹ̀hẹ́n, àṣìṣe ń gbọ́ ni, mummy. Antihistamine la gbọ́ dé, mà.
Ẹ àní pé sẹ́, ó ní pé antihistamine òun rí nínú ara ẹ̀, nínú ara Mohbad. Well, and it is to fight allergies. So olóò wá sọ wípé, ó wá sọ wípé how did, I mean, who ó ṣáà bí signify pé who administered that and for what purpose was it meant for? Then ó lóun tún rí caffeine for painkiller.
Ó lóun rí kíni, mà?
Caffeine for painkiller. Ó ní so àwọn abẹ́rẹ́ méjèèjì yẹn, àbí mẹ́ta gan ló tiẹ̀ dárúkọ.
Tẹ bá dẹ̀ rántí, mummy, ọlọ́pàá ò dárúkọ gbogbo àwọn eléyìí o. Àwọn bíi Panadol, bíi nǹkan lọ́lọ́pàá dárúkọ fún wa.
Ṣé a mọ̀ wípé ó tiẹ̀ sọ, ó wá sọ nǹkan kan káàánú ẹ̀gbọ́n tiẹ̀ fi ṣe ní. Ó ní pé òun get in touch pẹ̀lú àwọn ọlọ́pàá wípé àwọn nǹkan tí wọ́n ní wọ́n rí àwọn syringe lọ́dọ̀ Mohbad nínú ilé ẹ̀ kan kún ọ̀kọ́ fóun.
Ó ní wọn kọ fóun.
Ẹ ó sọ pé wọn kó fóun. Ó sọ bẹ́ẹ̀. But at least for èmi o, ìtẹ̀mí lè establish ni pé there was another nurse, because ìgbà tí nọ́ọ̀sì ti bí tó lóun dé, tó lóun fún Mohbad lábẹ́rẹ́, ó lóun rí i pé goosebump wà lára ẹ̀ náà. Ní tó sọ nìyẹn. Ó lóun sáré fa abẹ́rẹ́ ẹ̀ jáde pé òun fẹ́ lọ wá nǹkan tó máa fi stop o ní tó ń react sí. And as at 11th coroner, by the time tó fi máa dé, wọ́n ti gbé Mohbad jáde.
Wọ́n ti gbé bọ́ta, wọ́n ti sọ pé ó ti kú, bẹ́ẹ̀ ni.
But so definitely may àṣànà àbí.
Mummy, ṣe rántí pé àṣànà náà ti sọ rí, tẹ bá rántí ní one of our video, pé there was a nurse tó kọ́kọ́ wá, ṣe rántí?
Na àṣebí interview TVC nìyẹn, kọ́ lọ wá interview.
Mo ní sẹ́ẹ̀ má lọ wá jáde, mummy, ẹ má worry. A few minutes later, á gbé jáde fún mi.
Ó tiẹ̀ tún fọwọ́ ṣe pé gan pàápàá pé bí nọ́ọ̀sì yẹn ṣe ṣe. So ó ní pé there was a nurse that stayed the night.
Ó sọ, God bless you ma, bó ṣe sọ nìyẹn. Ó ní there was a nurse that stayed the night.
The night. So nǹkan lọ wá nọ́ọ̀sì yẹn náà. Nǹkan tí Dr. Shitu was able to like, because inú wọn dùn wípé we will go on to circumstantial evidences. Circumstantial wípé at least the pathologist yẹn ti sọ wípé there is a parental route. Ó túmọ̀ sí pé àwọn tó wà lára òde ẹ̀, around the Mohbad nígbà tó kú. So wọ́n máa pè wọ́n ní o, wọ́n máa ṣe application pé kán wá ní àmọ̀, but at least he said so.
Ó ti yé mi mà.
Ó ti yé mi ma, ó ti yé mi ma. Mummy, ẹ wo. No problem ma. Mummy, ẹ wojọ́ tó lọ ṣe interview yẹn, olórí burúkú ẹ̀ ń accuse nọ́ọ̀sì pé nọ́ọ̀sì ń lọ sí club, nọ́ọ̀sì ń make up. Ẹ jọ, ibo lòun ń lọ yẹn? Ṣebí party ló ń lọ yẹn, ṣèbá award ló lọ ń gbà yẹn, àbí?
Ó gbà award lánàá náà, so definitely ó dẹ̀ lọ party Ìyábọ̀ Òjó.
Mummy, ó ti ní "Take your trophy." Trophy tó fún nìyẹn pé ó bá wọn pa Mohbad, wọ́n compensate ẹ̀ ní award tó fún lánàá yẹn, compensation ni.
Wow, ah ah ah. Huh. Ok, ẹ wo, ẹ ṣáà jẹ́ pé gbogbo èèyàn mọ̀ wípé Mohbad máa gba justice.
Ó máa gbà, mummy, gbogbo wa ti sọ, we are not relenting, we are not relenting. Tàbá kàn dákẹ́, akàn dákẹ́ ni. Mummy, ẹ dẹ̀ má gbàgbé pé driver náà, the driver said a lot, a lot tá àti ẹ̀ mọ̀.
Ṣe mọ̀ báwo tí ẹ mọ̀ pé driver yẹn ṣì even gan, majority wa gan mọ̀ pé ọwọ́ wa lè tó driver yẹn easy bẹ́ẹ̀, torí àwọn kan ti pay ẹ̀ off tó ti lọ ni.
Mummy, kí làwọn kan tí driver yẹn tún sọ ń jọ yẹn bẹ́ẹ̀ yẹn ná tí gbogbo wa ò mọ̀?
Wọ́n ti driver tó ní pé I no hear Yorùbá too much o, ṣùgbọ́n I dey hear, I hear ìkọlà olòṣì, olórí burúkú, ìkọlà olè. If na my wife, I go beat am. Yàwọn ọmọ kò ń ṣe Yorùbá.
Daddy, mummy, ẹ wò ó, ẹni tí ò fún Mohbad nísinmi látàárọ̀ dalẹ́rí tó fi kú, ìyẹn lẹ wá lọ ń fún l'award. "Take your trophy." Wọ́n ti fún ní trophy ẹ̀.
Driver sọ wípé bàbá wọn délé, ó lóun lọ bá Mohbad wípé ó sọ fún pé kó jọ, pé ṣó mọ̀ pé báwọn obìnrin ṣe é ṣe nìyẹn, pé kó má bí ó ló bọ́lẹ̀ wọ́ọ́rọ́wọ́ tó rọra wọnú ilé lọ nù, wípé kò sọ anything. Ó ní kódà wà tí àṣà nọ́mbà Cynthia tó ń bàjà, ó ní ó fa chain ọrùn ẹ̀, ó fà á já.
Ó já.
Ó lè yá láṣọ.
Ah!
Ó sọ náà.
Ó wá sọ ó sọ Mohbad, ó sọ dẹran tó nà lójoojúmọ́, gbàs gbòs gbàs gbòs.
Ó lóun padà lọ bá Cynthia, ó dẹ̀ sọ pé, "Madam, abeg, if you enter." Ó ní ṣe ló sọ fún un pé gíní, this one now, you go enter, you go dey cry. Ibi tẹ́kùn tiẹ̀ ti mú èmi nìyẹn o.
Ó ní Mohbad máa lọ máa sunkún ni.
Ó ló máa lọ máa sunkún ni.
Mummy, Òun ni ìyá Mohbad wá lọ ń jókòó tí tọjọ́ ń jẹja, tọjọ́ ń jẹran.
Ó ṣàánú àwọn ọmọ.
Ìyá Mohbad ló dùn mí fún jù nínú gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀. Mummy, ìyá Mohbad ni.
Kò tí ì bẹ̀rẹ̀ ẹkún sí i, ó díẹ̀ ló kù.
Mummy, ṣé rí ọmọ àṣànà yẹn, nǹkan tó fojú Mohbad rí, nǹkan tó fojú Mohbad rí.
Ó lè sọ pé inú driver yẹn sọ wípé ó sọ fún òun wípé ní year 2020 òun lọ gba owó lọ́wọ́ màmá òun fún Mohbad. Kí ló fa gbogbo ọ̀rọ̀ yẹn? And that driver was also able to establish pé Prime Boy àti Mohbad wọn ọjà. Ó ní ṣe ni Prime Boy sá fún nígbà tó ń bínú.
Òun dẹ̀ sọ pé òun àti Prime Boy ló jà.
Gbogbo ẹ̀ náà kan àní pé ká dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Báwo ni driver ṣe dé coroner? Ọlọ́run ni gbogbo àwọn kan. Ó dẹ̀ sọ wípé by Tuesday, nǹkan tẹ̀mí fẹ́ kí gbogbo yín kẹ́ emphasize nìyẹn, by Tuesday 9 o'clock, because he left there I think between 11 and 12 on Monday, after tí wọ́n ti organize the glass yẹn tó fọ́, bó ṣe máa tà, bó ṣe máa fix yẹn. So he said on Tuesday 9 a.m. láàárọ̀, wọ́n sọ wọ́n pé òun wípé kó máa bọ̀ ní police station. Ó lóun bí ìyàwó òun pé ṣé ó ní police case ní àbí kí ló ṣẹlẹ̀? Only for ọ̀gá òun tó ràn òun wá sí ọ̀dọ̀ ilé Mohbad láti pè òun 11, 12 ní Tuesday wípé ẹni tó gbé ó ti kú. So nọ́ọ̀sì tó dé ní 2:30, ta ló wá treat ní question tó yẹ kí everybody máa.
Exactly. Mummy, ẹ dẹ̀ má gbàgbé, mi mọ̀ bí ẹ gbọ́ voice note kan náà, àwọn tó tẹ̀lé wọn lọ sí show yẹn. Ẹ rántí pé ó sọ pé ìgbà táwọn dé lóru làwọn ń gbọ́ tí Wùnmí ń jí tó ń pe, tó ń sọ fún Mohbad pé dìde, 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 páwọn ń gbáriwo nísàlẹ̀. Ṣe rántí?
Ah, èmi ò ti ṣe mọ̀ kí má ti èmi ò tiẹ̀ ní voice note, but the driver said they came to call him by 3 a.m. and said pé kó wá gbé òun lọ chemist àbí kó wá gbé wọn lọ.
So ó mì pé, mummy, ó mì pé very early ní Monday ní gbogbo nǹkan tó ṣẹlẹ̀ ṣẹlẹ̀. Àdúrà náà dẹ̀ ti sọ, Ó lẹ́ni tó bá sọ pé òun rí Mohbad lọ́jọ́ Monday, irọ́ ló pa.
Tó pé ó kọjá 12 ní Monday, wípé irọ́ ló pa.
Mummy, ẹ dẹ̀ má gbàgbé pé àwọn dókítà tó gbé Mohbad lọ fún wọ́n ní Mohbad third stage ikú ló fi gbé wá. Third stage dẹ̀ wà bíi 48 hours.
Second hospital, ẹni tí kúrálẹ̀ ló tí ìwà lónìí, obìnrin ni, kò ìwà. A ṣì ń retí ẹ̀. Dr. kí ló lóun jẹ́?
Ìyá Mohbad, kí ló lè promise ìyá Mohbad? Ìyá Mohbad.
Àti odidi nǹkan náà jẹ́ fún òun àti.
Ìyá Mohbad, kí ló lè promise ẹ odidi ọgbọ́n? Ìyá Mohbad, ìwọ náà sọ, mo yìí wá voice note yẹn ni ó sọ ìgbà tí mo ní kó wá record ẹ̀. Lady yẹn bí ẹ pé wọ́n náà ti lọ ṣe DNA, ó ní wọ́n ti lọ. You said it, ìyá Mohbad. Ìwọ náà mọ̀ ìpọ́ ọmọ tó ń gbé dání yẹn kò ń ṣọ́bọ̀ ọmọ ẹ. Ìwọ náà dẹ̀ ti sọ, ó ní ọmọ yẹn ò ní kú, kò ní rùn. Ó ní ṣùgbọ́n gbogbo nǹkan tí Àṣànà fi ojú Mohbad rí, ó ní gbogbo ẹ̀, ó ní irú èèyàn bíi Àṣànà ní Pápá Lolo máa fẹ́. Mummy, máa tún play voice note yẹn, gbogbo ayé á bá wa gbọ́.
Okay.
Mummy, ẹ ṣé, God bless you. Ẹ máa lọ rí, ẹ máa bọ̀ rí o. Ẹ ní gbogbo accident lórúkọ Jésù o.
Àràbà TV, ojú wa tó lé, ojú wa tó kó.